Ọmọ yìí ṣe fún ọ tó o fẹ́ fi dẹ́mi rẹ̀ légbodò?
Gbà lọ́wọ́ mi, gbé báàgì wọlé fún mi.
Ah, Fẹ́yìnsọ́lá, jọ̀ọ́, torí Ọlọ́run, má bínú. Aṣọ tí mọ́mí ní kí n fọ̀ yẹn, tí n bá fi lè parí ẹ̀ kí n tó wọnú ilé, mọ́mí máa bínú sí mi gan. Jọ̀ọ́, má bínú.
Wá mi báyìí, ó ń ṣi èrè ni. Èmi ní kò gbé báàgì wọlé, òun sọ fún mi wípé mọ́mí ní kò fọ aṣọ. Ó dàbí ẹni wípé o ò mọ ipò ẹ nínú ilé yìí. Ẹ́ o ò mọ bó ṣe jẹ́ nínú ilé yìí. Ẹrú mi ló jẹ́.
Daddy, wọ́n ti fún mi scholarship ní school.
Wọ́n fún scholarship.
Ọmọ ò ní ìdí scholarship.
Ah, Daddy, mummy, ẹ jọ̀ọ́, má jẹ́ stop school, mummy, ẹ jọ̀ọ́.
Ó ti wá ní kí ni nǹkan tó ń ṣe? Kí ni yẹn? Wọ́n dẹ̀ gba scholarship wọn lọ́wọ́ daddy, wọ́n dẹ̀ fàyà.
Ẹ mo gbé o.
Kí ni tí ń ṣe wọ ọmọ yìí?
Gbẹ̀ngà, ṣé orí ẹ̀ ò pé ni? No, Gbẹ̀ngà, ṣé orí ẹ̀ ò pé ni àbí wọ́n ti ń dín àkàrà ní orí ẹ̀? Ọmọ ọ̀dọ̀ ẹ̀kọ́ nìyẹn.
Ẹnikẹ́ni inú yóò gbọ́dọ̀ fira wọn sílẹ̀ gbà kọ̀ọ̀kan o. Tẹ́ ẹ bá fira yín sílẹ̀, ó léwu o. Ewu ńlá sì ni pẹ̀lú.
Ewu ńlá.
Bẹ́ẹ̀ ni.
Kí ni?
Ẹ má kú, tẹ́ ẹ bá kú nítorí obìnrin kan, obìnrin 200 agbórí sàárè ẹ̀ kọjá.
Kọlọ́mọ́.
Àti ọjọ́ tí ológìnní ti ń pẹran, kò gbọ́dọ̀ pa èyí tó kọjá ètò. Lọ́jọ́ tó bá gbìyànjú láti pàgbọ̀n rẹ̀, lọ́jọ́ náà ló máa tẹ́.
Kí ẹ lọ sọ̀rọ̀ sórí ẹ bá wá gbọ́ kí mo sọ̀rọ̀ ọmọ ẹni ọmọ ọ̀dọ̀. Àwọn ọ̀rẹ́ ò ní gbà kò fẹ́ ọmọ ọ̀dọ̀, ó dẹ̀ ní fẹ́.
Ìwà àtọmọ mi ẹ̀ tí ní same category. Wọ́n náà fẹ́ fẹ́ ọkọ òde pọ̀ sókè rajà, ọmọ tèmi ló wá ń wẹ̀.
Mummy, jẹ́jẹ́ mi ni mo jókòó, àwọn ló sọ pé àwọn like mi.
Ó lóun láìkẹ̀ ká ara gbá pẹ̀. Ó tún sọ̀rọ̀, ó lóun láìkẹ̀, ó gbọ́dọ̀ sọ fún kò ṣe.